Ẹ káàárọ̀. Mo kí gbogbo wa pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Gbogbo wa tá a wà nílẹ̀ Yorùbá pátápátá, mo kí wa. Gbogbo wa tá a wà ní diaspora, mo kí wa. Kí tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn bàbá wa orí adé orí ilẹ̀ ọbẹ̀ látòrí bàbá wa òrìṣà káàkiri gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá. Mo tẹríba fún adé. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Omi sí omi ò tó àwọn ní rí nílẹ̀ Yorùbá. Àkóbá àdábá, Ọlọ́run ní jẹ́ ká rí pìtìpìtì, àwọn ní rí nílẹ̀ Yorùbá. Àwọn ibì kọ̀ọ̀kan tó sì ti bọ̀ lágbára tí tóbi tó lọ́wọ́ ọba, Ọlọ́run ọba á ṣe fún wa. Bẹ́ẹ̀ ni a ò ní dèrò ẹ̀yìn, wọn ò ní gba ilẹ̀ wa, wọn wà lọ́wọ́ àmì àṣẹ. Ètò tàárọ̀ yìí ó kọjá bẹ́ẹ̀ o. Ẹ rí i pé mo ti máa ń sọ fún wa wípé bàbá Mufti ìlú Ìwó ó ti tẹ́, bàbá Mufti ìlú Ìwó ti tẹ́, ó ti fàtẹ́tẹ́ dì í. Ẹ rí i pé láìpẹ́ yìí, kò ì pẹ́ jìnnà, wọ́n ti gba oyè Mufti ilẹ̀ Yorùbá lọ́wọ́ rẹ̀. Dẹ́mu ní ká dì mọ́wọ́ sí i, ká dẹ̀ lákèsí, ká máa fura dáadáa. Á rí i wípé Mufti ìlú Ìwó yẹn gangan, wọ́n máa gbà ń sìn yìí, wọ́n máa gbà á nítorí wípé gbogbo àwọn wáàsí tó ń ṣe, ìgbésẹ̀ rẹ̀ nínú ẹ̀sìn Islam, ìfún gan ìhùwàsí rẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá, ẹ rí wípé kò bá ọ̀nà mu rárá, kò bá mu rárá o. Ìdí nìyẹn tẹ̀mí fi ń jáde ní gbogbo ìgbà. Lẹ́sẹ̀ gbóyè mufti yẹn lọ́wọ́ rẹ̀, kì í ṣe kó dùn mí, kò dùn mọ́ mi, torí pé mo ti ń pè sákìyèsí tipẹ́tipẹ́. Ṣùgbọ́n bàbá yìí, wọn ń rò pé wọ́n ń rí fídíò mi rárá. Tó bá jẹ́ pé wọ́n bá ń rí i ni, ó yẹ kí wọ́n ti ṣe àtúnṣe tọ́tọ́, kí wọ́n ti ṣe àtúnṣe tọ́yẹ. Ibi tọ́rọ̀ mufti ìlú Ìwó wa ń lọ sí, ẹ rí wípé mufti ìlú Ìwó yẹn gangan, wọ́n gbà ní àìpẹ́ yìí. Lèmọ́mù ibi tó ti ń ṣe mọ́ṣáláṣí yẹn, wọ́n gbà lọ́wọ́ ẹ̀ láìpẹ́ yìí. Yóò wá ku àáfàá nìkan gàbá dáyà sí lára. Àáfàá nìkan péré ló máa kù sí lára o. Àná láti fi ìdí òtítọ́ òdodo hàn, àwa gan ò rí, màá fi ẹ̀rí hàn wá ń sìn táwa gan ò rí wípé ní tí mò ń sọ kò kí ń ṣe rọ́. Mò ń padà bọ̀ wá ká fi abẹ́ lórí ètò. Ẹ káàbọ̀ padà sórí channel ní Master BCM TV lẹ́ ń wò yìí o. Master BCM TV lórí YouTube òun lẹ́ ń wò yìí. Ẹ rí i pé mo máa ń sọ fún wa wípé àwọn kan máa ń pè mí wípé àwọn ọmọ báwo ṣe subscribe, àwọn ọmọ báwo ṣe subscribe. Ẹ wá jẹ́ ká kọ́ra wá ń ṣe, jẹ́ ká tẹ̀lé àwọn tá a ti ń wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ táwọn ọmọ báwo ṣe subscribe pẹ̀lú àwa tá a jẹ́ olóríire tá a ṣẹ̀ṣẹ̀ bá fọ́nrán yìí pàdé. Ẹ jẹ́ ká subscribe ni, ìyẹn ló jẹ́ ká lè máa rí àwọn fídíò tuntun tuntun tí bá ń jáde. Tá bá wà lórí live, tá a gbé short jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply to comment, àwa ni ó jẹ́ ní àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí gbogbo tó bá lè kó máa lọ lórí channel. Àwa láwùkọ́ máa rí ọ̀fẹ́ lọ́wọ́ abádé. YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín. Ẹ tẹ̀lé mi ká lọ báyìí, báwo ti subscribe, ká kọ́ra wa. Fídíò táwọn èèyàn gẹ́gẹ́, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún. Á lè tún akọ SUBSCRIBE, subscribe. Bẹ́ẹ̀ ní ẹ kára fi ká tẹ̀ lórí, yóò wá yí padà, yóò wá di subscribe, SUBSCRIBED, yóò gbé ní sẹ́yìn, yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn. Tẹ bá ti fọwọ́ tẹ aago yẹn, ẹ gba ìtanilólobó nìyẹn, notification nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tẹ bá ti wà lórí live, tá gbé short jáde, wọ́n ń comment ni, wọ́n reply to comment ní gbogbo ohunkóhun tẹ bá wọ́n ń ṣe lórí channel Master BCM TV, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́kọ́ mọ balẹ̀ sọ́dọ̀ yín gùjẹ̀ tẹ́ kọ́kọ́ máa rí. Tẹ bá wá comment, comment yín ní ó kọ́kọ́ jáde. Tẹ bá reply sí comment, reply sí comment yín ní ó kọ́kọ́ jáde. Ìgbádùn ẹ̀ nìyẹn. Lẹ́ pàápàá jùlọ, fọ́nrán tá a ti wò yìí, tá a ń wò lọ́wọ́ ìta bá ti wá wò tán, kò lè yé wa dáadáa. Yóò yé wa, ṣùgbọ́n wọ́n bá ní ẹ wá jẹ́ ká padà sẹ́yìn. Subscribe dájú, subscribe yẹn tí wọ́n ti fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti lọ gbogbo àwọn fọ́nrán tá a ti ṣe jáde. Á wà á rí wípé sísẹ̀ntẹ̀lé òun à ń ṣe fọ́nrán bọ̀, ó wá ó tó tẹ̀léra wọn ni, ó tò léra wọn ni. Láfi ń sọ wípé ẹni tó bá wo fọ́nrán tuntun tí ó bá padà sẹ́yìn kó lọ wo àwọn tá a ti ṣe sẹ́yìn, ó lé òwò fòròrán, kó lè mọ túmọ̀ ẹ̀ dáadáa. Ìdí nìyẹn tá a fi sọ wípé ká subscribe. Mo ń padà bọ̀ wá ká tó wá bẹ̀rẹ̀ ètò. Ẹ káàbọ̀ padà sórí channel. Ṣe rí ètò tàárọ̀ yìí, ó gẹjẹgbẹ́ o, ó gẹjẹgbẹ́. A ó dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí, a ó rí nínú rẹ̀. Nítorí ìdí tó fi hàn wá wípé Mufti Ìwó, bí wọ́n ṣe gba Mufti ilẹ̀ Yorùbá lọ́wọ́ rẹ̀ yẹn, wọn ò ṣe mistake rárá, kò sí àṣìṣe kan níbẹ̀. Ó kàn jẹ́ kó tún pẹ́ kí wọ́n tó gbà. Ó yẹ kí wọ́n ti gbà á tipẹ́tipẹ́ kó tó dásìkò yìí. Ó yẹ kí wọ́n ti gbà á ní fìdí ẹ̀ hàn wá. Dẹ́ Mufti ìlú Ìwó yẹn gangan, wọ́n á sì gbà á láìpẹ́ yìí. Ẹ rí i pé mo ní ẹ̀dín mọ́wọ́ sí, àfi tí bàbá yìí bá yí ìwà padà, àfi tí bàbá yìí bá ṣe ń tọ́tọ́ tó ṣe tọ́ yẹn nínú ẹ̀sìn Islam, tó ṣe ń tọ́tọ́ tó ṣe ń tọ́ yẹn láàrin àwa ọmọ Yorùbá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé ilẹ̀ Yorùbá ò kì í ṣe ẹlẹ́sìn kan. Ilẹ̀ Yorùbá kò kì í ṣe ẹlẹ́sìn kan o. Kì í ṣẹ̀sìn kan ló ní ilẹ̀ Yorùbá o. Àwọn oníṣẹ̀ṣe ló ní ilẹ̀ Yorùbá. Lẹ́yìn náà làwọn mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ ni wọ́n bá oníṣẹ̀ṣe ń bẹ̀ ní oníṣẹ̀ṣe ló fún wọn láàyè. Ìdí nìyẹn, àáfàá tó bá máa wà nílẹ̀ Yorùbá yìí là ń sọ o, ọ gbọ́dọ̀ mọ bí ó ṣe wà. Ẹ̀sìn ọ̀tọ̀, ìjọmọlúàbí èèyàn ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ wá fẹ́ ká fura sí ọ̀rọ̀ mufti ìlú Ìwó. Ẹ rí i pé mo ti ń pariwo tipẹ́tipẹ́ lórí ọ̀rọ̀ bàbá yìí, ìpọ̀rọ̀ rẹ̀ ń fàmójútó. Ọ̀rọ̀ mufti ìlú Ìwó ń fàmójútó tó pé tó yẹ lásìkò tó tọ́, lásìkò tó yẹ. Ó yẹ kí wọ́n gba mufti ìlú Ìwó yẹn lọ́wọ́ ẹ̀. Ó yẹ kí wọ́n gba lèmọ́mù mọ́ṣáláṣí tó wà yẹn lọ́wọ́ rẹ̀. Àáfàá yẹn gangan yẹ kí wọ́n gbà á, bọ́mọ kéwu wọ́n já sí ni. Ó yẹ kí bàbá yìí lọ tún kéwu kọ́ lọ́dọ̀ Mùdírù Mọ́ríkàs lágége. Yá, ọ̀rọ̀ ti débi ọ̀rọ̀, àwọn dẹ̀ sọ òkodo ọ̀rọ̀ fún bàbá yìí. Ó yẹ kí bàbá yìí ó padà sílé kéwu lágége. Ó yẹ kí bàbá yìí ó padà sílùú Èkó lọ́dọ̀ bàbá wa Mùdírù Mọ́ríkàs, kí wọ́n lọ yànnà náà kéwú fún wọn, kí wọ́n tún kéwú bẹ̀rẹ̀ fún wọn láti alif bá tá a sá, kí wọ́n tún bẹ̀rẹ̀ fún bàbá yìí. Ẹ̀kọ́ ẹ̀sìn Islam ò yé bàbá. Ẹ̀kọ́ ẹ̀sìn Islam yìí kò yé mufti ìlú Ìwó, pàápàá jùlọ ń lù ẹ̀sìn Islam ò yé wọn tó, kò yé wọn tó. Àtẹríkọ́ọ̀dì wọn ń gbé ẹ̀sìn yìí, àwa tá a kà kéwú gan tá a fi mọ̀ á rí wípé kì í ṣe kékeré ni, kété kékeré ni. Wọ́n dúró ń bẹ̀ yẹn láti da ilẹ̀ Yorùbá láàmú ni. Wọ́n dúró ń bẹ̀ yẹn láti ta ìran wa pátápátá, láti bà gbogbo àṣà àti èdè wa jẹ́. Kí ló kan ẹ̀sìn pẹ̀lú àṣà? Ẹ̀sìn dúró lọ́tọ̀, ìṣesí ọmọlúàbí ọmọ Yorùbá dúró lọ́tọ̀. Àáfi méjèèjì kúnra wọn ní ó fi jọjú. Ẹni ó bá ní ẹ̀sìn tí ó bá níwà, àbọ̀ ló ní. Ẹni tó bá níwà tí ó bá lẹ́sìn, àbọ̀ ló ní. Méjèèjì gbọ́dọ̀ lọ papọ̀ ni. A lè torí pé a di ẹ̀sìn Islam dání, a lè torí pé a di ẹ̀sìn Christianity dání, a lè torí pé a di ẹ̀sìn ìṣẹ̀ṣe dání, ká wá sọ wípé àní mọ àwa tá a jọ jẹ́ Yorùbá, tá a jọ jọmọ ìyá ọmọ bàbá. Kí ló dé? Kí ló dé? Á dẹ̀ rí wípé mo ti ń pariwo ti pẹ́ pé mufti Yorùbá yẹn wọ́n gbà bí bàbá yìí bá change wá, ẹ̀rí pé padà gbà ibi tí wọ́n ń bá a lọ yìí. Bàbá yìí ó padà ságége lọ kọ́ kéwú. Yá, mufti ìlú Ìwó yóò padà ságége lọ́dọ̀ bàbá Mudiru Markaz láti lọ kọ́ ẹ̀kọ́ alukuran, láti lọ kọ́ ẹ̀kọ́ àdìtì, gbogbo àwọn tírà tọ́tọ́, tírà tó yẹ. Bàbá yìí ó padà sílé kéwú. Ìdí ẹ̀ ń fi yé yín. Gbogbo wáàsí tí bàbá yìí máa ń ṣe, wáàsí ogun, ogun bógun ó ṣe dé ni bí wàhálà ó ṣe ṣẹlẹ̀. Ọlọ́run ní jẹ́ ká rógun, kò ní jẹ́ ká rí wàhálà. Bàbá yìí fẹ́ fi ogun ja ilẹ̀ Yorùbá. Bàbá yìí dúró ń dúró wípé àfi kógun ọjà wá ká tó gbọ́n. Ó ti ṣe fídíò kan sẹ́yìn bẹ́ẹ̀ rí, ológun ò tí ì jalẹ̀ Yorùbá rí. Ó fẹ́ kí ogun ọjà ilẹ̀ Yorùbá, ìwọ́n fi wá wé Palestine, fi wá wé ìrankíran, láti fi jẹ́ wípé ṣégbà tógun bá tó ja ilẹ̀ Yorùbá, tí gbogbo ẹ̀ dàrú, tí gbogbo ẹ̀ bàjẹ́ pátápátá, tẹ́sẹ̀ wá ń tún tòótọ́ ẹ pé yóò tó bí ẹgbẹẹgbẹ̀rún ọdún sásìkò kó tó lè bọ́ sípò padà, tóun wá lẹ ká máa gbàdúrà. Mo wá fẹ́ ká ṣe àkíyèsí tọ́tọ́, mo fẹ́ ká ṣe àkíyèsí tó yẹ. Mo fẹ́ kẹ́ ẹ wo wáàsí mufti ìlú Ìwó yá láti fi ṣe ìgbèlẹ́yìn fọ́rọ̀ tí mò ń sọ yìí. Mo fẹ́ kẹ́ ẹ wo wáàsí mufti ìlú Ìwó. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àáfàá onílàákàyè ọlọ́gbọ́n olóye kan ń fi wáàsí à méjèèjì hàn yín, ká wá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi wò ó. Ẹ má jẹ́ ká fò. Ẹni ó bá bẹ́ síwájú, ó sọ òkodoro ọ̀rọ̀ nù. Ẹni ó bá fò gìjà tó bẹ́ sàárín, ó sọ fáàtì ọ̀rọ̀ sẹ́yìn. Ẹ jẹ́ ká mú un lẹ́sẹẹsẹ, ká wá wò láti bẹ̀rẹ̀, ká wò dópin. Ẹ wá jẹ́ ká comment ní tá a bá rí níbi àwọn fídíò méjèèjì, ní tí fídíò méjèèjì bá gbé jáde. Ẹ jẹ́ ká comment sábẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká comment. Ǹjẹ́ bàbá yìí yẹ ní mufti ilẹ̀ Yorùbá? Ẹ rí i pé kò yẹ, wọ́n ti gbà á. Tó yẹ ní mufti ìlú Ìwó gangan? Ẹ rí i pé kò yẹ, wọ́n sì gbà á láìpẹ́ yìí. Sọ yẹ ní ìmáàmù àgbà mọ́ṣáláṣí kan? Kò yẹ, wọ́n yọ kúrò láìpẹ́ yìí. Àáfàá yẹn gangan, wọ́n gbà kúrò lọ́wọ́ ẹ̀, wọ́n gbà kúrò lọ́wọ́ ẹ̀. Mufti ìlú Ìwó padà sí Mọ́ríkàs. Mufti ìlú Ìwó yóò padà sí Mọ́ríkàs lágége lọ tún kéwúké. Ẹ̀kọ́ yìí kù díẹ̀ káàtó. Ẹ̀kọ́ jàǹdùkú lélẹ́yìí, ẹ̀kọ́ wàhálà ń ló ń bẹ fún mufti ìlú Ìwó, ẹ̀kọ́ fìtínà, ẹ̀kọ́ bó lè dogun bó dogun. Ó ti gbé fíìmù kan jáde bẹ́ẹ̀ rí, ó ló mọ̀ọ́mọ̀ kọ topic ẹ̀ ní bó lè dogun bó degun, bó lè dìjà kó dìjà lẹ́nu àfáà tí àfáà fi ń ṣe topic. Ó yẹ tẹ̀lé mi ká lọ, ká wá wo fọ́nrán méjèèjì síra wọn. Tá a bá wá wò ó tán, ká wá comment sábẹ́ rẹ̀. Sọ yẹ ní mufti ìlú Ìwó gangan àbí kò yẹ? Sọ yẹ ní ìmáàmù mọ́sálásí àbí kò yẹ? Sọ yẹ láwùjọ àwọn àfáà àbí kò yẹ? Sọ yẹ kó padà sílé kéwú ní Markaz lágége lọ́dọ̀ bàbá wa Mùdírù àgbà? Ẹ tẹ̀lé mi ká lọ.
Òun lọ́sẹ̀ èyí tó wá burú jù fáwọn ọmọ Palestine àti pé wọ́n pa wọ́n, àlìjáná wọn lọ. Ó burú láyé ni, àmọ́ kẹ̀mí láti àwọn àrí gbogbo ẹni tí Israẹli pa, àlìjáná wọn lọ. Àtàrà àdúgbò àtàwọn bọ́dà wa China náà dojúkọ, àlìjáná wọn lọ láìsí ṣirúṣẹ́. Àmọ́ àwọn òkú Israẹli náà, àlìjáná wọn lọ.
Nílẹ̀ tó wá burú ju táwọn wí lọ lọ́dọ̀ iṣẹ́ sẹ́yìn pé tọ̀dọ̀ àwọn èèyàn tí a ń pé àwọn èèyàn kú. Ntẹ́ ẹ̀ tó léwu pé wọ́n bà nǹkan jẹ́, wọ́n bà hospital jẹ́, wọ́n bà university jẹ́, wọ́n bà ilé àwọn èèyàn tí wọ́n gbé jẹ́, wọ́n rẹ̀ jẹ́ kó jẹ́ wọlé. Gbogbo tí wọ́n kà á lẹ̀ pátá lórílẹ̀‐èdè 40 kiri yó. Etí sọ orílẹ̀-èdè lábàá o, etí sọ orílẹ̀-èdè lábàá 22, orílẹ̀-èdè 40 kiri yó. Kódà nínú wọn lamẹ́ríkà tó náwó fún Ísírẹ́lì, Amẹ́ríkà tó náwó fún Ísírẹ́lì kó lè máa pàwọn ará Palestine, kó sì máa wọlé wọn. Amẹ́ríkà gẹ́gẹ́ ó ṣàdéhùn pé òun náà fi millions of dollars lẹ̀ láti lè renovate àwọn nǹkan tó bàjẹ́, àti láti lè rebuild àwọn ilé tí wọ́n ti kíni tí wọ́n ti wó, àti láti lè tún àwọn títí ọlọ́dà tí wọ́n ti bàjẹ́. Amẹ́ríkà gẹ́gẹ́ ọwọ́ àti ìjọba wọlé bẹ̀tẹ̀ àti ẹ̀sìn mọ̀gàn. Àwọn orílẹ̀-èdè kiri yóò lágbàáyé, European country, àwọn ni wọ́n organize lọ́wọ́lọ́wọ́ báyìí. One, wọ́n làwọn recognize orílẹ̀-èdè Palestine kó lè bá ọ̀rọ̀ àti máa transfer, àti kó lè bá ọ̀rọ̀ àti máa jọ tẹ̀kọ́ orílẹ̀-èdè làwọn tó bá fẹ́ ran orílẹ̀-èdè lọ́wọ́ ní ọ̀rọ̀ jù. That's number one. Wọ́n ti wá fẹ́ràn lọ́wọ́ sọ pé kọ́ máa gbàná Jordan wọlé àti Egypt wọlé straight sínú Palestine báyìí báyìí. Sẹ́yìn gbọ́ bí odidi ìlú kan ní pọ́tọ́rọ̀ sọ pé òun tó kọ gbogbo tó bá ní wọ́n bàjẹ́ bẹ́ẹ̀ pèsè gbogbo odidi ìlú kan, city kan tí sẹ́yìn ti pa gbogbo ẹ̀rẹ́, ó ti mú, ó sì kó èèyàn 3,000 tó ti dọ́gbọ̀ òrukàn, ó kó sọ́dọ̀, ó sanwó school wọn, oúnjẹ wọn tí wọ́n fi dàgbà. Tó bá dá ìgbà tán, iṣẹ́ tí wọ́n tún ṣe tó ti wà lẹ̀. So ìkọ́tọ̀ lásán ni o. Saudi Arabia ó ti fi $1 billion lẹ̀ láì tí ì ṣetán. Nígbà tó bá dìgbà tó bá tún lé kọ́ àwọn ẹsẹ̀ mọ́. So gbogbo tí iṣẹ́ ló bàjẹ́ o, ilé ọba tó jó ni ẹ wà lógún.
Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run wípé tédé àìyedè bá ń bẹ láàrin wa, ká tún ṣe, ká yanjú ẹ̀. Àṣẹ ni, innamal mu'minuna ikhwatun fa aslihu bayna akhwaykum. Ọlọ́run ní ọmọ ọ̀yá làwọn mùmìnì, nítorí náà ẹ ṣe àtúnṣe láàrin àwọn ọmọ ọ̀yá yín. Ọba tó dá wa, ó mọ̀ wípé kò ṣeé ṣe kí onílàákàyè méjì kó wà níbì kan kó má sí gbọ́nmi sí omi òtó. It is not possible for two intelligent persons to be within a particular space without a kind of conflict. Conflict is inextricably a part of our lives. Ara ìṣẹ̀mí ní èdè àìyedè. Ṣùgbọ́n should your conflict lead to enmity? Ṣé èdè àìyedè wa ṣó yẹ kó sọ wá dọ̀tá ni? Èdè àìyedè gbọ́dọ̀ ràn wá lọ́wọ́ láti gbọ́ra wa yé sí i. Òun ló fi jẹ́ wípé ìpele mẹ́ta ni. You talk about conflict management. Báwo la ṣe ń ṣe tadbiru niza? Báwo la ṣe mú èdè àìyedè yẹn tí ò ní kọjá àlà, tí ò ní kó àwùjọ? Láti bẹ̀ ká a lọ sí conflict resolution. Báwo la ti mú un dópin? Àwa sọ di conflict transformation. Báwo ni a ṣe wá sọ ọ́ di nǹkan míì tí yóò di ìfẹ́? Àwọn ìpèníjà tá a ní lónìí òun ni wípé àwọn tó di àlámọ̀rí náà mú, ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀. Àkọ́kọ́, ìmọ̀. Kò sí ẹ̀sìn kan lábẹ́ sánmọ̀ yìí tó bùkátà mímọ̀ bíi Islam. Kò sì sí òjíṣẹ́ kan tó tẹpẹlẹ mọ́ mímọ̀ bí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Anabi ló sọ fún wa sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó ní julusu sa'atin fi madarati ilmi khayru min qiyami alfi laylatin tusalli fiha alfa rak'a. Wákàtí kan tí èèyàn jókòó láti fi kọ́ ẹ̀kọ́, ó lóore wájú Ọlọ́run ju 1,000 òru tó yan náfìlà 1,000 kọ̀ọ̀kan lóru kọ̀ọ̀kan lọ.
Allah.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé ọ̀ràn tóun ń dá lórí Facebook a ti ṣe é débi pé à ń pera wa ń kèfèrí, a ti ṣe é débi pé a ti sọ̀rọ̀ wa di PA Ọlọ́run àbí secretary Ọlọ́run, àwa lamẹ́ tí ó wọ̀ ná. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, olùpèpè ni wá, a kì í ṣadájọ́. We are just callers, we are not judges, and Allah has not given us the responsibility of judging others. So kí ẹnikẹ́ni tó bá ń pera rẹ̀ ní mùsùlùmí kó gbọ́ yé. Ara àìmọ̀kan tó wà níbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó ń pè èèyàn ń kèfèrí kò mọ̀ túmọ̀ ẹni tí ń jẹ́ mùsùlùmí, torí pé bẹ́ẹ̀ bá ní kó sọ sí wọn bẹ̀rẹ̀ sí mú àwọn àlàyé àlàyé oríṣiríṣi wá, kò wá ní sọ fún yín pànàbì ló sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Tá bá wo gbogbo ahadith anabi sallallahu alaihi wasallam, ẹ̀rí wípé ohun tànàbí ń pè tó yé wa sí nípa ta ni ń jẹ́ mùsùlùmí, tó o bá ti pè rẹ̀ mùsùlùmí, mùsùlùmí ni ẹ́.
Sallallahu alayhi wa sallam. Naam.
Ààyè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú Sahih Muslim, Anabi wa Muhammad sallam ní ọdún tí ó jagun ṣẹ́gun Mẹ́kà, ọdún 630, anabi ní uktubu li kulla man talaffadha bil Islam fadhalika al Muslim.
Sallam.
Ẹ kọrúkọ gbogbo ẹni náà, write for me the names of Anybody who says I am a Muslim, he is a Muslim. So o ní nǹkan kan ṣe pẹ̀lú kí ló ń ṣe ní kọ̀ọ̀rọ̀ yàrá ẹ̀. It is not your business. Kí ló ṣe níta? Ó pèrè mùsùlùmí níta, gbà á bẹ́ẹ̀. Tó bá hùwà kèfèrí, sọ fún pé wà kèfèrí ló wù yìí. O lè ṣèdájọ́ fún. Ẹlẹ́ẹ̀kejì, Anabi wa Muhammad sallam, ó ní man salla salatana, ẹni tó bá ń kí irun táwa ń kí, wastakbala kiblatana, tó dojúkọ gábàásì tá ń dojúkọ yìí, wa akala dhabihatana, tó ń jẹ nínú ẹran tá a pa, fadhalikal muslim, mùsùlùmí nìyẹn, alladhi alayhi dhimmatullah wa rasulihi wal mu'minin, tí ààbò Ọlọ́run àti òjíṣẹ́ rẹ̀ àtàwọn olùgbàgbọ́ òdodo di ọ̀ranyàn lé lórí.
Sallallahu alayhi wa sallam.
Ẹlẹ́ẹ̀kẹta, Anabi wa Muhammad sallam tó wá pé tó nínú ìṣẹ̀lẹ̀ kan ní Usama bin Zayd radiyallahu anhuma.
Sallallahu alayhi wa sallam.
Usama ń lé kèfèrí kan lójú ogun. Bí wọ́n ti wá ń jà, ìjà bá bọ́lẹ̀ lọ́wọ́ kèfèrí, ó wá pariwo la ilaha illallah. Usama wá wò pé òòró lè ó ń jà látàárọ̀, ìdá wa bọ̀, ó wá pariwo la ilaha illallah, ó wá pa á. Nígbà táwọn bí gbọ́, ànábì béèrè lọ́wọ́ ẹ̀, akọ́lá la ilaha illallah wa qatalta, ǹjọ́ sọ la ilaha illallah jáde lẹ́nu, ó sì pa? Ó ní innama qalaha min khawf. Òjíṣẹ́ Ọlọ́run, ìtorí gbẹ̀rù ń bà á ló ṣe sọ la ilaha illallah. Ànábì ní afala shaqaqta sadra, ó ṣe sígbà àyà rẹ̀ wò, madha tasna'u bi la ilaha illallah idha ja'atka yawmal qiyamati tashhadu alayk. Báwo ni wàá ṣe ṣe pẹ̀lú la ilaha illallah lọ́jọ́ àgbéǹde alkiyama, tó bá wá jẹ́rìí takò ẹ́ pé èèyàn pè mí jáde lẹ́nu, ó pè ń kèfèrí?
Muhammadu Rasulullah.
Àìmọ̀kan ó kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Oyè yunifásitì, oyè ni, oyè lásán ni. Béèyàn máa ṣe lò ó ọ̀tọ̀. Ẹlòmíì kẹrin kò tiẹ̀ tó doctorate òde òní, láyé ChatGPT, láyé AI, wọ́n á ti parí iṣẹ́.
Ó ti dọ̀fẹ́.
Tó jẹ́ pé wọ́n dààmú ọpọlọ mọ́, àti pé ọ̀pọ̀lọpọ̀ á jáde kúrò lórílẹ̀‐èdè yìí lọlẹ̀ Lárúbáwá lọ kéwú, á wá ju á gbàgbé làákàyè sọ́hùn.
Jalla jalal.
Á máa gbé kòròfo orí wa máa bọ́ lé.
Allahu Akbar.
Á wá rí i wípé kò gbọ́ nǹkan kan yé. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, yálà kó gbọ́ lágbọ́yé, àgbọ́yé ló máa gbọ́. Torí ìdí èyí, àkọ́kọ́, ẹ jẹ́ ká mójútó mímọ̀. Tá a bá mójútó mímọ̀, a lè ní adabul ikhtilaf, ethics of disagreement. Mo lè disagree pẹ̀lú ẹ. Ẹ wo bí gbogbo wa ṣe wà ń bí lónìí, kódà pẹ̀lú gbogbo àwọn bàbá wa tó wà lórí àgánbí, Mọ̀lára Ṣàkàríbàlà, àwọn rèé. Tí wọ́n bá sọ fún wa ohun tó ń jẹ́ ìṣọ̀kan nìyẹn. Tí wọ́n bá sọ fún wa pé ìtumọ̀ àyà kan nínú Kùránì rèé, gbogbo Kàdíríyà ló máa tẹ̀lé. Ṣùgbọ́n tí wọ́n bá sọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá lọ bá gbogbo àwọn àfáà yìí ní kọ̀ọ̀kan kọ́ ṣàlàyé àyà kan yẹn, àlàyé ọ̀tọ̀ọ̀tọ̀ náà máa fún yín, nítorí pé ọ̀tọ̀ ni ibi tí kò wá ti kéwú, ọ̀tọ̀ ni tíra tí kò wá kà, àgbọ́yé wọn gan máa yàtọ̀. Nínú ẹ̀kọ́ èdè, wọ́n máa ń pè kíní kan ní intertextuality, tanas. Intertextuality òun ni wípé there is a text written by your experience, by your background, by your family circumstances, by your environment. Nọ́ọ̀sù kan wà tó jẹ́ pé ìrírí ayé ẹ, ibi tó rìn sí, ibi tó ti bí ẹ ló kọ́. Ìyẹn wà nù anásù dáhìlì wà násù dáhìlì yutarjimu násù khariji. Tó o bá gbé Quran jáde, tó bẹ̀rẹ̀ sí ká, ó gbé hadith jáde, ohun tí experience yẹn ti kọ sígbà àyà ẹ ló máa tú. Òun ló fi jẹ́ wípé ohun tẹ́nìkan kọ tó kà tó rí àánú lẹ́nìkan máa kà tó máa rí kórìíra.
Allah.
Torí ìdí èyí, ọ̀nà ẹyọ kan náà la fi yanjú ẹ̀ padà sọ́dọ̀ ẹ̀ tó ní gbogbo ẹ̀, káríọlá Muhammad sallallahu alayhi wa sallam.
Allahu alayhi wa sallam.
Return to the school of Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àkọ́kọ́, mímọ̀, ẹ jẹ́ àmójútó. Ẹlẹ́ẹ̀kejì, ìfẹ́. Ìfẹ́. Malana Sheikh al-Akbar Muhyiddin bin Arabi nínú Tarjuman al-Ashwak, ó ní adinu bidin al-hubbi anna tawajjahat.
Rọ̀káìbù.
Adinu bidin al-hubbi anna tawajjahat rakaibuhu falhubbu dini wa imani. Ó ní I practice the religion of love wherever it chariots heads, because love is my religion, love is my faith. Mùsùlùmí gbọ́dọ̀ nífẹ̀ẹ́ láti inú ọkàn ẹ̀ wá, ìfẹ́ tí ò ní sígbà láàyè ìkórìíra níbẹ̀.
Kárí ọlọ́mọ ọmọ sàṣàlẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní lil muslim ala muslim sab'atu huquqin wajibatin alayhi min Allah. Láàrin mùsùlùmí kan sí mùsùlùmí kejì, àwọn ojúṣe méje kan wà tó jẹ́ ọ̀ranyàn ní látọ̀dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́, al-ijlalu lahu fi aynihi, ó gbọ́dọ̀ bàbàrà rẹ̀, kó pọ́n lé lójú ẹ̀. Walwuddu lahu fi sadrihi, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí láti inú ọkàn rẹ̀ wá. Walmuwasatu lahu min malihi, ràn án lọ́wọ́ nínú dúkìá tọ́lọ́hún fún ẹ̀, ṣàánú ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, wa an yuharrima ghibata, má bá wọn sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn láìda. Ẹlẹ́ẹ̀karùn-ún, wa an ya'udahu fi maradihi, tó o bá gbọ́ pé ṣàárẹ̀, lọ bẹ́ẹ̀ wò. Ẹlẹ́ẹ̀kẹfà, wa an yushayyi'a janazata, bá wọn débi ìsìnkú ẹ̀. Ẹlẹ́ẹ̀keje, wa alla yakula an ba'da mautihi illa khairan, má bá wọn sọ aburú rẹ̀ lẹ́yìn ikú ẹ̀, dáadáa ẹnìkan ni kò sọ. Ìfẹ́ dandan ni. Mùsùlùmí, pàápàá jùlọ ẹni tó pera rẹ̀ lóní súfì, bá a ṣe wà ń bí lónìí, a lè ráwọn tí ń yanra wọn lódì. Bá a ṣe wà ń bí lónìí, a lè ráwọn tó ti búra pé láyéláyé àbá mi ìbá ṣe mọ́. Láàyè yìí, jẹ́ kó sọ fún ẹ pé ó kì í ṣe súfì, torí pé ẹni tí ń jẹ́ súfì, ó ti ju gbogbo nǹkan lẹ̀ fọ́lọ́hun. Junaid al-Baghdadi ó ní asufi yukal ard, ẹni tá à ń pè ní súfì ṣe ló dàbí ilẹ̀ẹ́lẹ̀, yutra alayhi kulqabi, gbogbo ìdọ̀tí ni wọ́n ń dà sí, wala yakhruj minha illa kullul mali, kò sì sí tó máa jáde látọ̀dọ̀ ẹ̀ àfi tó dáa tó dùn. Torí ìdí èyí, ìfẹ́ dandan ni. Ṣàwárí ẹlẹ́ẹ̀kẹta tí a fi ṣe halunisa, tá a fi ṣe conflict resolution tó máa jẹ́ kó rọrùn, òun náà ni ẹ̀mí ìdáríjì, àmójúkúò, àmọ́kànkúò, àmẹnukúò, àmójúkúò, àmọ́kànkúò, àmẹnukúò. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam, anabi gbọ́ yé bó ti ń dé Mẹ́dínà, ó kọ́kọ́ yanjú aáwọ̀ tó wà láàrin àwọn Aus àti Khazraj. Lẹ́yìn náà, ó yanjú aáwọ̀ tó wà láàrin àwọn mùsùlùmí àti àwọn Yahudi. Ó ti ní àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìtàn tó jẹ́ pé ẹ̀rù wá nǹkan lè dàrú mọ́ èèyàn lọ́wọ́. Nígbà táwọn mùsùlùmí jagun Hunain, wọ́n parí Gazwa Hunain tán, ẹ sì mọ̀ pé ọdún 631 ni wọ́n jagun Hunain, tó jẹ́ wípé ọdún kan lẹ́yìn tí àwọn mùsùlùmí, táwọn ará Mẹ́kà ti di mùsùlùmí. Wọ́n wá jagun yẹn tán, gbogbo ìkógun, gbogbo Ganaim tí wọ́n kó lójú ogun, ànábì wá fi fún àwọn ará Mẹ́kà tó ṣe gba Islam, kò wá fún àwọn ará Mẹ́dínà ní nǹkan kan. Èèyàn ní gbogbo wa, kò sí màlẹ́kà nù wa. Àwọn Ansar wọ́n bẹ̀rẹ̀ sí í kùn, wọ́n lè lọ bá ànábì sallallahu alayhi wa sallam. Wọ́n ṣàn kùn, ó ń dùn wọ́n. Ànábì, ìgbà tá ànábì wá gbọ́, ànábì wá lọ, ẹnìkan lọ sọ fún ànábì pé àwọn Ansar wọ́n ń bínú o. Ẹni tó sì lọ sọ fún ànábì òun ni Sad bin Ubada radiyallahu anhu, ọ̀kan nínú àwọn Ansar ni. Ànábì wá béèrè lọ́wọ́ ẹ pé aina anta ya Sad? Ó ní ok, mo gbọ́ pé wọ́n ń bínú, ìwọ ń kọ́, ibo ni wọ́n fì sí? Ó ní anama akọ́wùmí. Kò purọ́ fún ànábì. Ó ní táwọn èèyàn mi wí lèmi náà wí. Ànábì ní bá mi pè wọ́n wá. Ẹ wá, that's one of the best models of conflict resolution. Wọ́n ní bá lọ pè wọ́n wá, wọ́n wá dé. Ànábì wa ní ya ma'shara al-ansar, ó lẹ́yìn Ansar, ma qalatun balagatni ankum, kí ni ọ̀rọ̀ tí mò ń gbọ́ nípa yín?
Wajiddatun wajadtumuha alayya fi anfusikum.
Wajiddatun wajadtumuha alayya fi anfusikum, kí ni ẹ̀hónú tí mo tẹ́ ẹ ní nínú ọkàn yín sí mi, sẹ́mi Muhammad sallam?
Alam atikum dullalan.
Alam ajidkum dullalan, ṣé mi ò bá yín lẹ́nu tó ti jìnnà?
Fahadakumullah.
Tọ́lọ́ wọn bá sì tọ́ yín sọ́nà.
Wa'alatan
Mo bá yín gẹ́gẹ́ bí aláìní, Ọlọ́run sì fi mí rọ̀ yín lọ́rọ̀.
Wa a'da'an fa'alafa Allahu bayna qulubikum.
Mo bá yín gẹ́gẹ́ bí ọ̀tá ara yín, Ọlọ́run sì fi mí ṣe ìrẹ́pọ̀ sáárín yín.
Thumma qala.
Lẹ́yìn náà ó wá sọ wípé.
Ala tujibuni ya ansar.
Afala tujibuni ya rasul ya mashara al-ansar, Ànábì ní ẹ̀yin Ansar, ẹ̀ ṣe dá mi lóhùn.
Qalu bala ya Rasulallah.
Wọ́n ní Kíni bimadha nujibuka ya Rasulallah, kí ni ká fi dá ẹ lóhùn, ìwọ òjíṣẹ́ Ọlọ́run ọba? Ànábì ní wàláhi law ajabtum lasaddaqtum wala suddiktum. Tó bá jẹ́ pé ẹ dá mi lóhùn bí mo ṣe fẹ́ sọ yìí, Òdodo ni yóò jẹ́, a sì gbà sódodo. Àtẹ̀yìntànà mukadhaban fasadaknak.
Sadaqnaka.
Ìwọ náà wá bá wa gẹ́gẹ́ bí ẹni tí wọ́n pè lópùrọ̀, àwa sì gbà ẹ́ lólódodo.
ومخذولا فنصرناك.
Ó wá bá wa gẹ́gẹ́ bí ẹni tó ti dẹni yẹpẹrẹ, a sì ràn ẹ́ lọ́wọ́.
وطريدا فآويناك.
Ó wá bá wa lẹ́ni tí wọ́n lé jáde, àwa sì gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀.
وعائلا وآسيناك.
A bá ẹ lẹ́ni tí ò ní, a sì fi dúkìá wa daṣọ àṣírí bò ẹ́.
وجدتم يا معشر الأنصار في أنفسكم.
Anabi sàlám ó sọ fún wọn, ó ní ẹ̀yin ò bá tẹ́ bá fún mi lésì eléyìí, mi ní bínú, torí pé òdodo ni, torí pé ànábì mọ nature èdè èèyàn.
صلى الله عليه وسلم.
Wọ́n bí ànábì ṣe ní iṣẹ́ ẹ̀dá mi lóhùn, wọ́n ní lillahi wa rasuli ìmọ̀nù wal fadl. Ọlọ́run ọba àtòjíṣẹ́ rẹ̀ nìkan ló ní ìrègùn lẹ́nu.
Allah.
Ṣé mo pé wọ́n ti sọ pé ṣáwa náà ò ní ìrègùn ni? Ṣùgbọ́n Ọlọ́run wa, ànábì wa sọ ìrègùn tiwọn náà, ó tún wá sọ pé làwùkúntùm kálẹ̀ sọ báyìí, lasadaktum wala Yí òdodo ni, Ọlọ́run á sì gbà sódodo.
ولصدقتم. Allah.
Ànábì ṣe wá sọ ìdí tó fi ṣe ohun tó ṣe. Kí ló wá sọ?
أوجدتم يا معشر الأنصار في أنفسكم في لعاعة من الدنيا.
Ẹ̀yin Ansar, ẹ ní ẹ̀hónú sí mi nípa nǹkan ilé ayé lásán tó jẹ́ wípé mo fún àwọn kèfè, àwọn tó ṣe di Muslim tí mo fi láti jẹ́ kọ́kọ́ wọn tẹ̀sẹ̀ sí ni mo ṣe fún wọn.
تألفت بها قوما ليسلموا. ووكلتم إلى دينكم.
Mo sì dá yín dá ìmánì tẹ̀yìn ti ní pé aṣíwájú ni yín wájú Ọlọ́run.
Fẹ́ máa parí, a máa fọkàn sí, ṣùgbọ́n ó pọ́ sẹ́mu pé ó ti fẹ́ parí, torí ẹni tí ó ń bá wa sọ̀tá yìí tí ń gbógun táwọn ọmọ ìyá wa, oníjàmbá ni, eléte ni. Inú rẹ̀ ò dẹ̀ dùn bó ṣe fẹ́ parí, torí tó fẹ́ ṣe kò tí ì rí ṣe. Láfi ní ká má ti gbà bẹ́ẹ̀, ṣùgbọ́n ọjọ́ bí ẹni kò fẹ́ rí bẹ́ẹ̀, toró ti ń palẹ̀ mọ́ tó kọ́ àwọn kan jogun ẹ̀ padà sẹ́yìn. Kèkó ònú Gaza o, kèkó ònú Palestine o, ṣùgbọ́n ó ti jìnnà sí gbogbo ibi tó ti dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbàámu àwọn òfin àtàwọn májẹ̀mú tí wọ́n jọ fẹnu kò sí kálàfíà lè wà láàrin Hamas àti Israel. Ẹ̀yin yẹn wa, kó tó nípa ń lọ síbi ìṣọ̀kan mùsùlùmí, ìṣẹ̀lẹ̀ yìí làbá ọkọ̀ gbà wọlé, làbá ọkọ̀ ṣàlàyé, torí ìṣẹ̀lẹ̀ yìí ń tá ní ìdí nílẹ̀ káàró òjìrè lẹ́kọ̀ọ́ ọwọ́ àmẹ́ ọwọ́ àmẹ́ tí bá ti débẹ̀, wọ́n ṣàlàyé ẹ̀fún àpékílà fẹ́ fi kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, torí pé ní ilẹ̀ káàró òjìrè gbogbo wa là ń pariwo pé ó yẹ ká ṣọ̀kan. Haúsá níwọ̀n bá ọ ṣọ̀kan nídìí ẹ̀sìn, à ní ṣọ̀kan kàkàkà nílẹ̀ káàró òjìrè. Ìṣù kan wá nípa ìṣọ̀kan wa àtàwọn ọ̀tá wa àti nítorí yẹ ká gbèsè inú ẹ̀sìn. Ṣé àìṣọ̀kan yìí, ṣé kò ní kó bá wa? Tó dé àìṣọ̀kan yìí, ṣé kò ní kó bá wa? Ìṣù kejì nílẹ̀ Yorùbá tó yẹ ká ṣàdáyẹ rí ẹ̀ lórí owó túbà ẹ̀, òun ni pé tí condition bá ti wà rí tí mùsùlùmí weak, iṣẹ́ ẹ̀sìn weak, activities ẹ̀sìn ó low, tó bá rí báyìí, kí lè yá ṣe n tó lórí pípé èèyàn ó ṣe? Kódà tí a sọ yìí pé tọ́ ọ̀bá sí o ti tí ó wá a ti sọ pé ètò kéré jù ní kórìírí òpé àbí kò yọ báàbà rí ẹnu wa fi kù láti ṣe tó yẹ ká ṣe. Tá a bá ti ráwọn kan, iṣu kejì mọ̀ sára yìí o, tá a bá ti ráwọn kan tí ń bá ṣẹ́ lọ, ẹ dákun, ẹ má dúró rẹ̀ kankan. Àwọn tí ń bá ṣe Ọlọ́run lọ ká sí kí ni o, àjọ ìwọ̀n torí méjì ló ṣẹlẹ̀ ní Gaza. Gaza, òun àti Israẹli ń jà, bet àwọn alágbára ayé wọ́n wá tò lẹ́yìn Israel. Ọwọ́ kú kí mùsùlùmí náà unite lẹ́yìn Gaza. Ẹgbẹ́ mi, Israel ń kojú Hamas. Ìjọ kan ní Hamas láàrin àwọn mùsùlùmí Palestine, ìjọ tí ẹsẹ̀ rẹ̀ múlẹ̀ dáadáa. Gaza nìkan ló lè darí, kò rí gbogbo Palestine darí níjọ yìí. Kódà bó ṣe wà Gaza, kìí sọ̀rọ̀ nìkan ní ìjọ tí mẹ́mẹ́, àwọn ìjọ tí mẹ́mẹ́ náà pọ̀, àtàgbẹ́nu lé tẹ́fẹ̀ pọ̀ tó gẹ́gẹ́, àtàtà jìnà sí díẹ̀ ká náà sí lẹ́gbẹ̀ẹ́ tó dá. Wọ́n máa ń pè ní Al-Fasahilu Al-Falastiniya. Oríṣiríṣi ìjọ ní bẹ. Jabua Demokratiya ti Sàbíyà wà, Arakal Jihad Islami ọwà, kìí sí Hamas nìkan ní mẹ́mẹ́. Nígbàtí Israel ń bá wọn jà, Gbogbo àwọn orílẹ̀-èdè ayé ló unite pẹ̀lú ẹ̀. Ẹ̀gbọ́n mi, ṣe ẹ̀gbọ́n yẹ kí àwọn ọmọ ìyàwó náà tánà ń gbìjà káwọn orílẹ̀-èdè lọ́bàwà àti mùsùlùmí náà unite lábẹ́ àwọn náà, abẹ́ẹ̀kọ́ ni wọ́n wà fìyà jẹ wọn, wọ́n unite. But at last, nítorí wá lójú ni wípé bó ṣe unite tó, ẹnu àwọn ọmọ ìyá tá a rí wọ́n sì gbéṣẹ́ dé ibùsọ̀ rí. Àwọn mùsùlùmí lùṣọ, ṣùgbọ́n wọ́n rí tí wọ́n fẹ́ ṣe lórí Gaza, wọ́n rí sí dàárọ̀ tí wọ́n sọ̀rọ̀ di ọ̀sán tí wọ́n sọ̀rọ̀. Unite lábẹ́ àwọn náà, abẹ́ẹ̀kọ́ ni wọ́n wà fìyà jẹ wọn, wọ́n unite. But at last, nítorí wá lójú ni wípé bó ṣe unite tó, ẹnu àwọn ọmọ ìyá tá a rí wọ́n sì gbéṣẹ́ dé ibùsọ̀ rí. Àwọn mùsùlùmí lùṣọ, ṣùgbọ́n wọ́n rí tí wọ́n fẹ́ ṣe lórí Gaza, wọ́n rí sí dàárọ̀ tí wọ́n sọ̀rọ̀ di ọ̀sán tí wọ́n sọ̀rọ̀. Kí ló dé bí gbogbo èèyàn tí ẹ unite? Ẹnu àwọn bọ́rà tí wọ́n ríra wọn, wọn sick. Ẹ̀kọ́ méjèèjì yẹn a nílò àti wòye sí fẹ́ tó bá ní làákàyè tí làákàyè rẹ̀ sílẹ̀, because sábàlá waste time ara lórí pé wọ́n ní gbogbo ṣe sàkán o. Àwọn tá a jọ ń ta yòó pọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ wọn láníyàn ṣọ̀kan, personal interest lọ́pọ̀lọpọ̀ sí kíni ló ní lórí ọ̀pọ̀lọpọ̀ topic tá a fi ń dalẹ̀ Yorùbá rú. Personal interest. Ẹnu mi kì í ṣe pé personal interest, ẹni tí ń dà láàmú náà ni pé nǹkan ò yé, situation yóò yé, nítorí fi dé tàbí jọ gbọ́dọ̀ sí pọ̀ kò yé. Bó ṣe wulẹ̀ kọ̀ já àfá àtò àdúgbò tiẹ̀ já àfá ọkàn lọ́pọ̀ tó ní tí àti máa da yé èèyàn tó pọ̀ kò yé. Ẹlòmíì sì gbàgbọ́ pé kò ní láàkáyè tó fi lè yé gan. Àṣírí tí Ọlọ́run fi bò ní pé àwọn èèyàn tí ìmọ̀ àtọpọlọ wọn ò lọ títí, ìmọ̀ wọn ò pọ̀ lọ títí, ọpọlọ wọn ní òsì tó nǹkan títí, àbí àwọn èèyàn tí ẹ̀tàn jẹ, ẹ̀tàn ọjẹ wọn, wọ́n sára wọn jọ, wọ́n wá pọ̀ bà lẹ́yìn àwọn tá a wí. Àwọn tá a wá wí wá ń rò bí bóyá pàtàkì àti pọ̀ lẹ́yìn àwọn, bóyá Ọlọ́run bẹ lẹ́yìn àwọn náà ni. Wọ́n mọ̀ wípé Ọlọ́run tó bá fẹ́ kó èèyàn wọ́n náà yọ yòó lórí báà náà. Bọ́lá ṣe máa ń ṣe ní gbogbo àwọn èèyàn rádaràda yóò kọ́ ọjọ́ sójú kan, yóò dẹ̀ fún yóò fà náà lò lórí. Àwọn tó bá sì dá yóò kàn náà jọ sójú kan, yóò fún àwọn náà kiri, yóò fà náà lò lórí. Tó bá dọjọ́ àlùkìyámà, wasiqa alladhina amanu ila jannati zumra, àwọn ọmọ àlùjánnà wọ ọmọ àlùjánnà ní àkójọpọ̀. Àwọn bẹ́ẹ̀ náà wasiqa alladhina kafaru ila Jahannam, àwọn tí wọ́n wọ̀ náà, àwọn náà kóra wọn jọ ni wọ́n wọ̀ náà lábẹ́ olórí wọn. Fariqun fil jannati fariqun fis sa'ir. Kìí ṣe ìṣọ̀kan ní ògbé àwọn àlùjánnà, kìí ṣe ìṣọ̀kan ní ògbé àwọn náà táàbà sọ̀kan. Kí ló gbé àwọn náà? Iṣẹ́ wa àtàníyàn wa. Tí iṣẹ́ tá a bá ṣe tó wá ti dáa, tá a sì fàníyàn tó dáa torí Ọlọ́run tá a fi ṣe mùsùlùmí á ṣọ̀kan, ọwọ́ Ọlọ́run lè yóò wá. Wọ́n ṣọ̀kan, ọwọ́ Ọlọ́run lè yóò wá. Tá a bá try tí wọ́n bá ṣọ̀kan, Alhamdulillah, ọwọ́ Ọlọ́run. Tá a bá tó try táwọn mùsùlùmí tó ṣọ̀kan, ọwọ́ Ọlọ́run. Àmọ́ sí Ọlọ́run, Ìsìláàmù Ọlọ́run wà lẹ́ẹ̀kàkú bẹ́ẹ̀ ṣọ̀kan kàkú torí lórí kẹ́ bẹ́ẹ̀ ṣọ̀kan kàkú. Àwọn kí ni ìṣọ̀kan máa bí táà fi ń bẹ̀rù ṣọ̀kan? Àwọn alájẹ ìyà, irú ìyà táwọn ará Gaza jẹ á jẹ, àmọ́ Ìsìláàmù lè kú. Wọ́n ṣe para Gaza tó àwọn náà tó wọ́n tó ń rẹ́rìn látànà bí ìjẹta wọn ti bẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n gbogbo àwọn inú wọn dùn, wọ́n ń ṣe áfúlà, wọ́n ń ṣayẹyẹ pé kọ̀wá tán wọ́n lọ́wọ́ pàgbọ́ àwọn rẹ̀, àwọn náà tún rì. Àmọ́ òkú sùn, nǹkan bàjẹ́ tọ́pọ̀. Tọ́lá yìí kó bá unite níjọ́ tó gún bẹ̀rẹ̀, Israẹli ò ní ṣe débi tó ṣe kéde tó ṣe dé. Àmọ́ Islam kò ní tán. Kí ló dé? Nítorí pé gbogbo mùsùlùmí ọ̀bà unite, àwọn èèyàn kan bẹ, wọ́n sì máa ṣe Islam original, kódà kó ká wọn kò kiri. Àdìsí àrẹ́bí ni ọ̀rọ̀ ọlọ́ọ̀gá sí ni. Kam fiyatin qalila, kam fiyatin qalila ghalabat fiyatan kasira bi'idhnillah wallahu ma'a as-sabirin. Kódà láti borí kèfèrí tó bá wu Ọlọ́run, àwọn tó kéré bẹ̀rù bí àwọn èèyàn ọ̀pọ̀ tó ń sọpọ́ọ̀tì wọn, àwọn kékeré náà tó lè borí. Ebi ogun ìlàlà àlà ni wípé a lọ kó èèyàn yín pé tẹ́ẹ̀bà kó àwọn ọmọ Palestine sí bẹ́gbẹ́ ẹ̀wọ̀n Israẹli lẹ̀, àwa náà ní kó àwọn Israẹli tá náà kó ní October 7, á ní kó wọn lẹ̀. Ogun òjò à ń lọ.
Israel lẹ́sọ̀ sọ pé wọ́n pa Hamas rẹ̀ tí ó gbogbo àwọn èèyàn tí pẹ̀lú Hamas wọ́n gba gbogbo wọn kiri owó ní kó ẹ̀rẹ́ kánlẹ̀ náà àwọn Palestinian fọ́ òun ò ní stop ogun, òun ò sì ní kúrò ní Gaza. Gbogbo tí Israel wí ọ̀tán àbí ọ̀tán, a máa sọ fún yín pé wọ́n gbọ́ àbá kó àwọn èèyàn wọn àwọn alẹ̀ àwọn olùkó èèyàn tiẹ̀ náà lẹ̀. Ìyẹn ti ṣẹlẹ̀. Ìgbà tí Israel tó ń kó àwọn Palestinian lẹ̀ bí kó fi bí ọgọgọgọgọrùn kọ́kàn fi gba èèyàn bí péréte. Lọ́wọ́lọ́wọ́ náà ní ìsìn wọ́n tó ń pìpì àwọn èèyàn tó pọ̀ tó wọ́n tó jáde kí wọ́n lè fi àwọn èèyàn wọn 40 something tó kù kán lè release wọn. 40 something tí wọ́n pè ní Israeli yìí o, bí ọgọ́rùn-ún bíi mélòó kan, bíi mẹ́fà, bíi jù bẹ́ẹ̀ lọ làwọn Palestinian tí wọ́n jáde lẹ́wọ̀n ti kódà thousand tí wọ́n jáde lẹ́wọ̀n Israel. Àìmọye ilé nínú wọn dùn tí wọ́n dùnú pé wọ́n release àwọn ọmọ Palestine. Lóòótọ́ wọ́n tó ń banú jẹ́ pé wọ́n pa àwọn èèyàn wọn kan, ṣùgbọ́n ẹlòmíì ó ti lo 22 years nínú ẹ̀wọ̀n tí sẹ́yìn sáré pé gbére ẹ̀wọ̀n tí ó kù sínú Hamas ti dálẹ̀. Ẹlòmíì ó wo next week ní yóò gbéyàwó, Israẹli jí gbé lẹ́yìn bíi 10 years. Ẹ̀kọ́ ẹ̀rẹ́ kan bẹ̀ lẹ́yìn 20 years lọ́yẹ̀sẹ̀ àpàdà gbéyàwó ẹ̀ Hamas ti dálẹ̀. Àwọn kan 10 years, kódà àwọn kan 3 years, àwọn kan 5 years. Toróró tí Israẹli dá àwọn ọmọ Palestinian ọ̀pọ̀ gan bẹ̀tọ́lọ́ ni wọ́n ní akọ̀yà tó ní agbára tí ó sì wọ́rí. Israẹli lérò wípé wọn ò ní kúrò ní Gaza, ṣùgbọ́n ní ìṣẹ́ tí ń kúrò ní Gaza lórí tó ọba ti lóò kúrò ní Gaza, àjẹpáwọn èèyàn rẹ̀ ò ní rí òkú àtàyè wọn mọ́lẹ́lẹ́. Gbogbo owó sọ̀rọ̀ fóun ní agbára òun ní tẹkinọ́lọ́jì tó kò rí ẹnì kankan gbà lọ́wọ́ Hamas nírọ̀rùn. Àwọn tí wọ́n rí gbàgbà wọ́n jọ ṣe díìlù kó àwọn èèyàn wálẹ̀ kalẹ̀ kó èèyàn tẹ́. Ìyẹn ni wọ́n sọ wípé ìrọ́dà opinion àwọn brọ́dà òun lọ́sẹ̀ òun lọ́sẹ̀. Èyí tó wá burú jù fáwọn ọmọ Palestine ni pé wọ́n pa wọ́n, àlìjáná wọn lọ. Ó burú láyé ni, àmọ́ kẹ́ni lálùkì àwọn àrí gbogbo ẹni tí Israẹli pa, àlìjáná wọn lọ. Àtàrà àlú o, àtàwọn brọ́dà wa China náà dojúkọ, àlìjáná wọn lọ láìsí ṣurúṣẹ́. Àmọ́ àwọn òkú Israẹli náà jáná wọn lọ. Nílé ètò wa burú ju táwọn wí lọ lọ́dọ̀ iṣẹ́ sẹ́yìn pé tọ̀dọ̀ àwọn èèyàn tí a ń pé àwọn èèyàn kú. Ìtẹ́ ilé tó léwu pé wọ́n bà nǹkan jẹ́, wọ́n bà hospital jẹ́, wọ́n bà university jẹ́, wọ́n bà ilé àwọn èèyàn tí ń gbé jẹ́, wọ́n ọ̀dẹ̀ jẹ́ kó jẹ́ wọlé. Gbogbo tí wọ́n kà á lẹ̀ pátá lórílẹ̀‐èdè 40 kiri yó. Ètí sọ orílẹ̀-èdè lábá o, ètí sọ orílẹ̀-èdè lábá 22, orílẹ̀-èdè 40 kiri yó. Kódà nínú wọn lamẹ́ríkà tó náwó fún Ísírẹ́lì, Amẹ́ríkà tó náwó fún Ísírẹ́lì kó lè máa pàwọn ará Palestine kó sì máa wọlé wọn. Amẹ́ríkà gẹ́gẹ́ ó ṣàdéhùn pé òun ló fi millions of dollars lẹ̀ láti lè renovate àwọn nǹkan tó bàjẹ́ àti láti lè rebuild àwọn ilé tí wọ́n ti kíni tí wọ́n ti wó àti láti lè tún àwọn títí ọlọ́dà tí wọ́n ti bàjẹ́. Amẹ́ríkà gẹ́gẹ́ ó wà ní ẹjọ́ òfòwò lẹ̀ bẹ̀tà àti ẹ̀sìn mọ̀gàn. Àwọn orílẹ̀-èdè kiri yóò lágbàáyé, European country, àwọn ni wọ́n ń organize lọ́wọ́lọ́wọ́ báyìí. One, wọ́n láwọn recognize orílẹ̀-èdè Palestine kó lè bá ọ̀rọ̀ wọn àti máa transfer àti kó lè bá ọ̀rọ̀ wọn àti máa jọ sẹ̀pẹ̀ orílẹ̀-èdè làwọn tó bá fẹ́ ran orílẹ̀-èdè lọ́wọ́ ní ọ̀rọ̀ jù. That's number one. Wọ́n ti wá fìràn lọ́wọ́ sọ pé kọ́mọ gbàná Jordan wọlé àti Egypt wọlé straight sínú Palestine báyìí báyìí. Sẹ́yìn gbọ́ bí odidi ìlú kan ní Qatar sọ pé òun tó kọ gbogbo tó bá ní wọ́n bàjẹ́ bẹ́ẹ̀ pèsè gbòòlù. Odidi ìlú kan, city kan tíṣẹ́ ti pa gbogbo ẹ̀rẹ́, ó ti mú, ó sì kó èèyàn 3,000 tó ti dọ́gbọ́ òrukàn, ó kó sọ́dọ̀ wọ́n sanwó school wọn, oúnjẹ wọn tí wọ́n fi dàgbà. Tó bá dá ìgbà tán, iṣẹ́ tí wọ́n tún ṣe tó ti wà lẹ̀. So Qatar lásán ni o. Saudi Arabia ó ti fi $1 billion lẹ̀ láì tí ì ṣetán. Nígbà tó bá dìgbà tó bá tún lé kọ́ àwọn ẹ̀sẹ̀ mọ́. So gbogbo tí iṣẹ́ ló ń bàjẹ́ o, ilé ọba tó jó ni ẹ wà lógún. Kí wá ní ọ̀pá tó jẹ́ palára fún Israel? Tó jẹ́ palára fún Israel ni pé ó ti lose owó tí í ṣe 69 di àárọ̀ yìí o, $69 billion. Wà lógún.
Kí wá ní ọ̀pá tó jẹ́ ìpalára fún Israel? Tó jẹ́ ìpalára fún Israel ni pé ó ti lose owó tí í ṣe 69 di àárọ̀ yìí o, $69 billion pẹ̀lú ọrọ̀ ajé rẹ̀, owó tí wọ́n yọ nú ẹ̀ láti lọ fi jagun. Ọkọ̀ ló ṣe yóò náà. Number two, over 90% investors àtàwọn company tó pé Israel gan, tax wọn ó wà ní nǹkan tí fi ń sọ̀rọ̀ ajé nílùú ẹ̀. Over 90 ní kí ṣe 80 o, wọ́n ti kó ní Israel. Number three, gbogbo country pátá tí wọ́n dúró tí Israel tó fi di ọ̀kan náà orílẹ̀-èdè tó good economically, askariyan ní military, tí wọ́n bú èdè Israel, orílẹ̀-èdè ọkàn pé lọ́sẹ̀kù lẹ́yìn tí ò sí rújú tó fi gbogbo ara ṣẹ́kù ní ẹ̀yìn Israel ọ̀nà l'Amẹ́ríkà. Òun lọ́jẹ́ kó náà máa gbà kó wo ó ní bí week bí 2 ṣe olórí Israel ti kéde pé àwọn ọ̀tọ̀ọ̀nù ọrọ̀ ajé wọn sí ìjọba pè ní al-iqtisadul mughallaq. Ìyẹn ni pé kéèyàn máa ṣòwò lọ́ndà ilẹ̀kùn, kọ́mọ́sí ilẹ̀kùn, kéèyàn máa gbélé ṣòwò. System kan nù system economy ní fórílẹ̀-èdè tí ò sóríire. Tọba fẹ́ sàpé tọba fẹ́ ṣòwò, ó gbé lọ ọjà ní àbí wọ́n á ní ọjà wa nǹkan tí wọ́n ń tọ́ ọ̀wọ́ ọjà, wọ́n tẹ̀ ní àmọ́gbé wa ọjà mọ́ ní màá tànú ilé wa. Ó tún gbọ́dọ̀ gbé ta gan o, ọ gbọ́dọ̀ gbé ta inú ilé ló tì mọ́ ló tì wá. Ẹ bá fẹ́ ara ní kọ́ ara nú ilé ní tí Netanyahu kéde ní ìsinmi, torí ọrọ̀ ajé wọn kò síbi tí wọ́n gbé lọ mọ́. Ní ibi tó rọrùn fún Israel láti ṣòwò jù tó sì kó tó pọ̀ jù ní owó rẹ̀, ó náà ní Turkey. Turkey stop gbogbo ẹ̀. Kí ló dé? Àwọn Júù pọ̀ ní Turkey, àwọn Júù pọ̀ ní Turkey tí wọ́n dẹ̀ finance kí ni o Israel. Wọ́n ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ o, wọ́n ti wà bẹ́ẹ̀ kó tó di pé wọ́n gbé orílẹ̀ Israel lẹ̀, wọ́n ti wà bẹ́ẹ̀ o. Ìyẹn lọ́wọ́ pé Turkey òun ní over 4,000 sọ́jà tó jẹ́ Israeli ti jáde wá lọ jà Palestine. Àwọn ọmọ Turkey ti gbé Turkey tí wọ́n lọ jà Palestine, over 4,000 lọ́wọ́ láti inú Turkey. Àmọ́ àwọn èso ọmọ Turkey gẹ̀gẹ̀ original, àmọ́ àwọn Júù ti gbénú kiri o, bí káwọn Senegal máa gbé Nàìjíríà kó gan wá ṣẹlẹ̀ kan wá lọ jà nílùú wọn. Àmọ́ àwọn tó lọ, two third wọn, wọ́n kàn pé wọn láti máa jà ní tí wọ́n ń lò wọ́n fún lọ́rọ̀ ajé olójú kejì tára yóò lè ṣàlàyé dáadáa tí sẹ́ẹ̀lì fi ń sagbára. Torójú méjì ní economy Israel, èyí táyé lè mọ̀ àti èyí táyé ò lè sí kíni tí ò lè identify. Ìwọ ni ayé ò lè identify? Wọn náà làwọn company tó pé wọ́n á fi tì sí Israel, àmọ́ gbogbo owó wọn, èrè wọn, Israel ló ti wá. Èrè náà Israel ló ti kíni o. Torí ẹ máa gbọ́ èyí tí wọ́n ń pè ní Mossad of Israel. Mossad of Israel, country mẹ́ta ó wà lágbàáyé tí intelligence service center àbí company àbí organization, intelligence service organization tí orílẹ̀-èdè ń lò tí ó máa lówó ju orílẹ̀-èdè gangan lọ. Country mẹ́ta wà tí mo lè kà fún yín báyìí. Number one ní Israel. Kéré ọ̀daràn ní Israeli, owó tó lè fi ṣòwò kò gbọ́dọ̀ declare rẹ̀. Ìgbà tí wọ́n fẹ́ fi àjẹ Iran, open and popular company àti business services tí Iran control ní wọ́n fi jẹ́ yà, àbí ẹgbẹ́ bá ọgọ́gbọ̀ ìwọ gọ́ọ̀mà wọ́n fi jẹ́ yà. Ẹ lè gọ́gbọ̀ àwọn Coca-Cola kan fi tì sí Israel, àṣírí tú lásán ni. Bí bá ṣe ń sọ̀rọ̀, Coca-Cola company then ọ̀dẹ̀ ń rọrùn bí ìgbà pé kì í ṣe Israel lónìí. Àdàpọ̀lẹ̀ sí company kan lágbàáyé tó ń fún Israeli lówó tí Coca-Cola ń fún. Ìyẹn làwọn alábá fi àtàwọn mùsùlùmí àgbáyé tó lajú sọ pé anybody ọba mú Coca-Cola mọ́, táì bá ti mú mọ́, Israeli ò ní lówó lọ́mọ́. Nínú company tí ń fún Israel ní owó jù gbogbo fún ọ̀rọ̀ country, Coca-Cola jẹ́ kan. Gbogbo àwọn Fanta, Pepsi, especially Pepsi, Fanta, Seven Up, Sprite, àwọn ló ní.
Especially Coca-Cola. Nínú àwọn electronics company àti ayé rẹ̀ bàjẹ́ jù, tó lórí ibùdó yẹ lórí burú jù, iná ni Facebook àti Yahoo. Bẹ́ẹ̀ náà ni Gmail. Gmail bẹ́ẹ̀ ṣe wà lórí burú àgbà. Company tó dáyọ̀ ìyàlọ́tọ̀ ni o, ṣùgbọ́n wà náà tẹ́ fún Israeli lówó àti service. Gbogbo ẹ̀dá ń lo Google pátá lágbàáyé lónìí. Ẹ̀yẹ́ tí ó sọ pé tí ọba lajú, ẹni tí wọ́n sì dájú pé ní tí sẹ́ẹ̀fì sọ pé ó dáhùn lójú àbúgbé dá lòun pa, ó ní wípé èèyàn méjì ní ń rọ̀hún tó sì tó fi ń dá òtí náà, èèyàn méjì ní ń rọ̀hún. Kíní X yìí, kí lè máa pè tẹ́lẹ̀? Twitter. Èèyàn méjì ní ń rọ̀hún Twitter àbúgbé dá gangan gangan. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan òun náà máa gba kọ̀ǹpútà tí ọ̀rọ̀ rẹ̀ tàbí kó sọ fún ọmọ tí ọ̀rọ̀ rẹ̀ pé ṣe báyìí kíní rẹ̀ ni. Ṣùgbọ́n Ìlàjẹ tí ń lo tàbí kí n sọ pé ó tójú ìlàjì lọ, èèyàn díẹ̀ lọ mọ̀ wípé ara àwọn èèyàn Israẹli náà tó ní Twitter, especially tí ó tó sọ̀rọ̀ rẹ̀ ní X yẹn. Anywhere tí ẹ bá ti rí X, Israẹli ní jẹ́ bẹ́ẹ̀. For your information, Netanyahu gangan fúnra rẹ̀ ó kí Twitter fáwọn information tó fún Twitter, sì mọ̀ ìpé ẹ máa gbọ́, ó sì mọ̀ wípé Abu Ubaida àti ẹnìkan tó pọ̀ ní sábà máa ń wà ní sábà máa ń post gangan jù ni wọ́n ń lo àkáǹtì yẹn. Báwo ni Twitter ṣe mọ̀? Twitter gẹ́gẹ́ kọ́mù yẹn gẹ́gẹ́ lọ sọ fún Israel. Ìyẹn lọ́bàá tó pé sẹ́ẹ̀lì náà lónìí wọ́n kà kéde ní olóhùn retí kí Hamas kọ́ confirm. Iye tábàsì ti confirm dáadáa òun ni pé ẹni tí máa ń lo Twitter yẹn gangan gangan wọ́n ti pa bẹ̀ẹ̀ tí wọ́n àti aláwọ̀ gẹ́gẹ́ fúnra wọn ní bí wọ́n ṣe tóra wọn kí wọ́n bá pa wọ́n lójú kan náà. Wọ́n àti confirm dáadáa yìí pé ṣé Abu Ubaida nǹkan ṣe ni wọ́n ń tọ́jú ẹ̀ lọ́wọ́. Information kan bẹ̀ báwọn àbọ̀ gangan ló ti kú. Nítorí kí information orí bẹ́ẹ̀ nù tí ń tọ́ka sí pé kò sí tó rí olò lágbàáyé, gbogbo sẹ́ẹ̀tẹ́ ń lò lágbàáyé, Israeli tàbí Amẹ́ríkà, àwọn ọ̀rọ̀ olórí burú jù. Kí ló dé? Kọ́mnì Mossad tí ń fún Israeli ní information pé bó ṣe parí, kò sí president kan lágbàáyé tó lè pa tẹ́ ìmọ̀ president Amẹ́ríkà. Wọ́n ti pa president Amẹ́ríkà rí nítorí wọ́n tako nuclear bomb wọn, ìtẹ́ ẹ̀ mọ̀ dáadáa, wọ́n pàdánù iṣẹ́ ìlọ́pàá tóru Mossad. Ìkejì, Mossad ní CIA Amẹ́ríkà, CIA Amẹ́ríkà ní Mossad. Nínú àwọn kọ́mnì ńlá tí wọ́n ń rọ̀n lọ́ndà gọ́ọ̀mẹ̀ntì tó tó lówó ju gọ́ọ̀mẹ̀ntì lọ, Mossad jẹ́ kan. Wọ́n control economy tó burú jù lágbàáyé, wọn ò sì ní jẹ́wọ́ di ọ̀la. Bẹ́ẹ̀ náà ni CIA Amẹ́ríkà sẹ́yìn wọn kan. Bẹ́ẹ̀ náà ni intelligent agent RAW tí Pakistan darí ní àwọn tí wọ́n lówó ju gọ́ọ̀mẹ̀ntì lọ ọjẹ́ kan bẹ́ẹ̀. Àwọn ni wọ́n ṣe nuclear bomb, àwọn guys yẹn ló ṣe nuclear bomb, and then no anybody tó lè ṣe nǹkan kan ní area àwọn yẹn tí ó bá fi tí wọ́n ṣe kò lè rí ṣe. Gbogbo country tó rọ́ kiri ká, tọrọ kiri ká Pakistan pátá ní Pakistan ló lè destroy wọn. Ìyẹn lọ́fà àti Saudi Arabia fi lọ sábà níbi week méjì ṣẹṣẹ pé àìmọ́ nǹkan lè ṣẹlẹ̀ Saudi o, bó lẹ́ ṣe gbà wá. Kò sí Pakistan yẹn ló lò lọ́rùn. Saudi Arabia ó lè rà lẹ́ẹ̀mẹ́ta kí ó dùn àpò. Ṣùgbọ́n àwọn intelligence agent tí wọ́n àga ìsẹ́kà kò jọ pé nítorí ìjà ọjọ́ iwájú tó nípa orílẹ̀-èdè wa rẹ̀ láti dẹ́yìn lẹ̀, àga yẹn oró ni wọ́n. Amẹ́ríkà gan máa ń tẹríba fún ọ. Gbogbo tí wọ́n sọ náà ẹ gbọ́, ẹ jẹ́ ìṣẹ́jú 7 ẹ̀bùn mi kí n fi padà sílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ní tí ń bẹ́ ń bí ó nìkan sì pọ̀ mọ́ international. Sẹ̀rí Amẹ́ríkà ń bẹ́ ń bí, especially ilẹ̀ Ìgbò àti Yorùbá, wọ́n ní business tó lé. Israel ń bẹ́ ń bí, especially ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Yorùbá, base tó le àti interest tó le. Nítorí bá fi lè mú orí olórí orílẹ̀-èdè Nàìjíríà tí ní dákọ̀ lórí pépà rẹ̀ bí tó fi ṣiṣẹ́ pẹ̀lú CIA Amẹ́ríkà, ẹgbọ́n mi yé, Ìyẹn ni pé àwọn èèyàn ńlá burúkú yìí, wọ́n operate bí France náà operate, ṣùgbọ́n kò tó Israel àti kéde o. Ogun Biafra tó lọ, Israel operate nílẹ̀ Igbo tó rò bí calculation yẹn máa jẹ. Ìdí calculation ò fi jẹ, ọ̀pọ̀ ní orílẹ̀-èdè lágbára àti àwọn orílẹ̀-èdè kan tó lágbára ní ọdún ti Nàìjíríà kí investment ti ẹ náà bọ́bá sí kéde cover the problem. Ṣùgbọ́n níbi tí wọ́n focus jù lónìí, ilẹ̀ ṣé west lọ́dọ̀ wá bí ìbí wọ́n focus ẹ̀, wọ́n dẹ̀ ní company. Kódà wọ́n rọrùn àwọn olórí burúkú tí ń darí àwọn country, wọ́n rọrùn program wọn nu church. Mo gbọ́ dáadáa tí kìíní sọ, ọ̀kan náà olóṣèlú àgbà lẹ́kọ̀ọ́, Abdulateef kìíní Jákàndé kọ́lẹ̀ máa ń pè ọ sọ, ó ní wáyé tó jẹ́ pé tí àyè lè máa operate inú church. Wọ́n kà sọ báwọn and then kò sí ẹnì kankan tó yé wáyé tí Nàìjíríà ń cooperate pẹ̀lú Mossad terrorist tó gbolé tí láti dẹ́yẹ sí, tí wọ́n ń gbé olórí Palestine bí wọ́n ti gbé ẹlẹ́ o, Abu Ramzi Ibrahim, Abu Ibrahim làwọn máa pè. Why? Ẹ̀yẹ wa tí a rí níbí báyìí nínú ibi tẹ́ ẹ̀ lajú sí àtẹ̀mí àti yín, àwọn àbáwò tí ẹ̀ lajú sí pa àwọn tí ẹ̀ máa kankan tí ń lọ, àwọn tó lajú gan tí wọ́n kàwé gan ọ̀mọ́, torí operation wọn sẹ́ pé inú òkú ni wọ́n èyí ṣe ní ojú táyé, wọ́n máa operation underground ni. Ẹgbẹ́ mi yé, òun ní pé aláwọn èèyàn kan, aláwọn ẹgbẹ́ ńlá kan tí wọ́n jẹ́ àwọn ẹgbẹ́ tí àwọn orílẹ̀-èdè ńláńlá ńlá ìlú tí wọ́n operate nílùú wa, ọ̀la wọn wọ́n máa bí ogun ẹ̀sìn, wọ́n máa bí ìparun ìpààyàn tó pọ̀ lórílẹ̀-èdè wa àti lérí àwa lọ́la wọn nígbà tí nǹkan bá fẹ́ máa tako interest wọn. Gbogbo ogun tẹ́ ń gbọ́ pé ń ṣẹlẹ̀ ní Gaza yẹn lọ possible kírú ẹ̀ pẹ̀lú táìtù míì kó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bè tí nǹkan bá ti tako interest wọn. The only thing tí Israel fi ṣe tí ò bójúmu, tí ò ṣe é gbọ́, tí ó fi di wípé àjọ ìṣọ̀kan àgbáyé kóòtù rẹ̀ ó pe Israel terrorist, ó ní kó stop ogun, ó di wípé olórí Israel wọn wà káàkiri, kò possible láìláì. Àwọn ló ní ilé ẹjọ́ àgbáyé láti máa fi fìyà jẹ tó bá wù wọ́n. Àwọn ló ní United Nations. United Nations wá padà lẹ́yìn wọn, ilé ẹjọ́ àgbáyé padà lẹ́yìn wọn, àwọn orílẹ̀-èdè ńláńlá lágbàáyé tí ẹ ti ń kó lọ Israẹli ó padà lẹ́yìn wọn. Gbogbo àwọn nǹkan yẹn kò rọrùn pẹ̀lú orílẹ̀-èdè kẹ́kọ̀ọ́ dẹ́rú ẹ̀rọ ó tó wọ́n exist bí Israẹli ṣe ń ṣe, tí kì í bá ṣe wípé àwọn oní nǹkan àná wọn ń dàǹbarú gbogbo nǹkan bó ṣe yé wọn. Àwọn làwa ní irú wọn náà ń bẹ́ bí yìí o. Tó bá ti yá, tó bá ti bá débi tó fa ogun níbi tẹ́ rí o, torí ogun tí ń bẹ ní Gaza, tí ń bẹ Palestine, ṣe ẹgbẹ́ mi yé, ọ̀nà mẹ́ta ni wọ́n ti ń jà o. Tí Palestine lè rí, wọ́n ń ja ogun tí ń jà Palestine ní ọ̀nà mẹ́ta nítorí Palestine. Wàláhì tàláhì, tó yẹ pé àwọn tó yé ọbẹ̀ ẹnu ọ̀gá tí ń sọ̀rọ̀ kò yé gbé yàrá bàyé. Ogun tó ń jà ń Gaza yẹn, wọ́n wá ń jà lọ́nà mélòó? Ọ̀nà mẹ́ta. Number one, wọ́n ja àwọn ogun kan kógun Gaza tó bẹ̀rẹ̀, tó pọ́n fẹ́ ja ogun Gaza ni. Nítorí ogun Gaza náà fi da Yemen rú tí wọ́n fi pa sọ́ọ́lẹ̀. Nítorí ogun Gaza náà fi dàrá kìrù tí wọ́n fi pa Saddam Hussein. Wàláhì, torí ogun Gaza ti ń bọ̀ ni, torí wọ́n fẹ́ close chapter yẹn ni. Nítorí ẹ̀ ni wọ́n fi back Arab uprising. Wọ́n back ẹ̀ ni o, wọ́n rí sí bíbí chance ọ̀kà pé wọn. Gbogbo wàhálà tẹ́ni tó ṣẹlẹ̀ lágbá, nítorí ogun Gaza náà fi pa Gaddafi. Tí Gaddafi bá ń bẹ láyé, tí Saddam bá ń bẹ láyé, wọn bí Israẹli dá ó ṣe 1/5 tó ṣe. Especially Saddam Hussein yóò jà. Saddam Hussein ló kéde 1986 pé láti òní ìlà a máa kọlu Israẹli ní kò gbọdọ̀ tó kọlu àmọ́ kó sì gbọ́dọ̀ dáadáa, wọ́n gbọ́dọ̀ rí kọ́tàǹpá ẹ ní orílẹ̀-èdè lábára ìtọ́lá jà ní Syria, tọ́lá jà ní báwọn, ó ní wọ́n gbọ́dọ̀ rí owó gẹ́gẹ́ ló wọ́n bàjá, ó sì ní agbára àti pa Israẹli rẹ̀ níjọ́ náà fi tètè parẹ́ kó tó di pé Israẹli ó ṣerú ìjàmbá tó ń ṣe lọ́yẹ̀. Àwọn ogun aláàkọ́nù sẹ́rí ogun ẹlẹ́kejì deal ní Ukraine war àti Gaza láàrin Amẹ́ríkà àti Russia. So ṣe ní tí a fi tètè parí ogun Gaza ni pé deal wọn kò máa ní Ukraine láàrin Amẹ́ríkà àti kíni. So Amẹ́ríkà ti padà declare pé wọ́n support kíni, Ukraine against tani mọ̀tọ́ wọ́n bá support Àwọn European country nìkan ló wà lẹ́yìn Ukraine. Ìwọ Amẹ́ríkà ti padà lẹ́yìn ẹ̀ nítorí kí Russia má bàa back àwọn Lárúbáwá, especially kó má back Iran. Tí Russia bá back Iran díẹ̀, Iran tààràtàtàràtà, bóyá directly láti Iran yóò kọlu Israel, tàbí through Yemen yóò gbé nǹkan wọ Yemen. In tó lè win ní Israel mẹ́wọ̀n ìṣẹ́dá kan rí ní China tàbí kó ní lọ́dọ̀ Russia. China jìnnà, Russia ló súnmọ́ bẹ́ẹ̀ tó ní tí ó fi lè back wọn. But gbogbo kí ní ẹ̀rí pé wọ́n ń ṣe báyìí ni wọ́n ń ṣe báyìí ni títí tí tó fi di àìpẹ́ yìí. Ìgbà tó tó di àìpẹ́ yìí tó tó wá di pé Russia ti di pé ìjàmbá lásán ní Amẹ́ríkà fẹ́ ta fóun. Amẹ́ríkà náà ti dúró lọ́wọ́ ẹ̀ pé Ukraine àwọn òfin nìkan ìjà tí èrò Russia. Russia náà dẹ̀ ó lérí pé wọ́n jẹ ìjà tó gbóná. Wọ́n padà di pé àkáwọn settle ọ̀rọ̀ kíni Gaza. Kẹ́lẹ́ tó ń settle ọ̀rọ̀ Gaza kò sáyè láti àlàyé pọ̀ ní ìdí ni pé Qatar àti Saudi Arabia àti Pakistan wọ́n jọ lẹ̀pọ̀ láti yarí pé tí ogun yẹn bá stop, k'Amẹ́ríkà kó ònú Qatar, kí Amẹ́ríkà kó ònú Qatar. Amẹ́ríkà ò sì gbọ́dọ̀ kó ònú Qatar. Kódà kó lè bá lè dá Russia mú àti China, ó nídìí àti padà sí Afghanistan. Sẹ́yìn kó sọ pé wọ́n padà sí Afghanistan, ṣùgbọ́n tó bá ti wà ní padà sí Afghanistan, kò gbọ́dọ̀ kó ònú Qatar, torí iṣẹ́ tí ń lọ ní Qatar against ilẹ̀ Lárúbáwá, ká má bàa lẹ̀ pọ̀ mọ́ Russia. Bó ṣe rí mọ́ sọ fún yín, kò sáyè láti ṣàlàyé pọ̀. Ogun Ukraine ó ní nǹkan sì pọ̀ mọ́ kíni, ó ní nǹkan sì pọ̀ mọ́. Bákan náà, gbogbo bọ́n ṣe fẹ́ ṣe ń dààmú lórí Iran, kì í ṣe nítorí iṣẹ́ nìkan àti nítorí military bases Amẹ́ríkà ní gbogbo ilẹ̀ Lárúbáwá yẹn. Iran lè pa gbogbo ẹ̀rẹ́ ẹ̀sọ́ yàtọ̀ bá ní nuclear bomb. Bákan náà, agent wọn àgbà òun ní Israel láàrin Lárúbáwá, wọn máa plant ẹ̀ síbẹ̀, mẹ́tẹ̀ rẹ̀ sí wà tẹ́fẹ̀ẹ́ kò lè lórí pé tí ẹ̀yin European country tẹ́ bá lọ́jọ́ iwájú àbí káwọn plant Israel síbẹ̀. Láìjẹ́ bẹ́ẹ̀, tí Lárúbáwá bá fi lè nísinmi, tí wọ́n bá fi lè unite, tí wọ́n bá fi lè tẹ̀síwájú, àwọn ò ní nísinmi lọ́dọ̀ àwọn gbàgbọ́ wọn nù. Torí Lárúbáwá tí ò nísinmi làwọn fi ń nísinmi, nísinmi làwọn fi ń nísinmi. Nǹkan tó kí ibẹ̀ náà pọ̀. Tó bá di lecture mi, àmọ̀ skinny, àmọ̀ ṣàlàyé ẹ̀. Ìhun la sọ fún yín pé ẹ̀yin nílẹ̀ káàró òjìrè sẹ́yìn ọmọ yìí pé orí ìtara ò pé pápá mi kò pé asílán iṣu tí wá bá ń bẹ́lẹ̀ yìí tá a jọ ń fà láàrin ara wa, kìí ṣe iṣu kankan tó lọ títí rẹ̀ ju pé làákàyè wọn ò gbé lọ. Àyè báwọn yìí làákàyè ò gbé o. A ní pírọ́blẹ̀mù àwọn tá a ti ọ̀rọ̀ sí lẹ́nu tí ń sọ̀rọ̀, làákàyè wọn kò sì gbé ọ̀rọ̀, torí làákàyè wọn understand kí la níìdì lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ káàrọ̀ òjìrè. Ẹ bá fẹ́ máa sọ̀rọ̀, nítorí kẹ́ ẹ máa ṣe ni pé kẹ́ ẹ dúró kíláàsì, kẹ́ ẹ máa pa àwọn ọmọ lórí blackboard, kẹ́ ẹ sì máa lo ṣọ́ọ̀kì, kó dẹ̀ máa lo báírò, kẹ́ ẹ sì máa lo kọ̀ǹpútà. Torí làákàyè yóò gbé báírò, kò tó gbé kọ̀ǹpútà náà. Ẹ kàn máa lo ṣọ́ọ̀kì lórí blackboard. Ẹ̀yin lè wá ń sọ̀rọ̀ jáde nílẹ̀ káàró òjíire. Tẹ́ ẹ mọ̀ tí mùsùlùmí lẹ yóò bá ilẹ̀ káàró òjíire ní ìdì ni? Ẹni títí exist láti bí 100 ọdún 3 kí kiri yóò tó dé, kiri yóò tó wá dé lẹ́yìn 100 ọdún 3 tí mùsùlùmí ti exist, ọwọ́ á di ẹ̀gbọ́n lójijì máa lọ́wọ́. Kì í ṣẹgbẹ́ wa níbi health, kì í ṣẹgbẹ́ wa níbi education, kì í ṣẹgbẹ́ wa níbi gọ́ọ̀mẹ̀ntì àjọ ní tájọ ní, kì í ṣẹgbẹ́ wa. Tí wọ́n bá níta ní jẹ gọ́ọ̀mẹ̀ntì tí ń jẹ lónìí, àwọn ẹ̀ka jẹ́ 60%, kí Christian jẹ́ 30%, kẹlẹ́bẹ̀ wa jẹ́ 10%. For your information, kí ni calculation èyí sósì rọrùn bẹ́ẹ̀ kọ́ jẹ́ bẹ́ẹ̀ jẹ́ pé Olúwa ti dàrú pọ̀. Wọ́n kó gbogbo ẹ tí ń jẹ gọ́ọ̀mẹ̀ntì nílẹ̀ káàró òjìrè lónìí ká kó jọ, 75% wọn Christian ni. Nígbà wá ní Muslim nílẹ̀ káàró òjìrè, kì í ṣe pé wọ́n ní 60% ní wá, ó kéré tán 60%. Báwo ni 60% tí ó ṣe wá lè jẹ́ 60% níbi àti máa jàǹfààní gọ́ọ̀mẹ̀ntì pé àjọ kíni àjọ níní tó bá làákàyè mu kí gbogbo ilẹ̀ Yorùbá ọmọ lè produce Muslim, ilẹ̀ Yorùbá ọmọ lè produce Muslim governor original? Tí ìbá ṣe pé bàbá wa gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun táwọn náà tún pọ́n alẹ́ pẹ̀lú pé sọ pé Muslim làwọn ẹ̀kọ́ yá pọ̀nlé ni Àkànní wọ́n ṣe àwọn àpò Muslim orí yóò pè tọ́wọ́ láwọn èsè Muslim ṣe kí á ní kí ní ó ṣẹlẹ̀. Ọ̀dà àjẹ́ mọ̀ pé Muslim jẹ́ inú wá sáà ń dógún àti ẹ̀rẹ́ nìkan pé ara rẹ̀ mọ́ wa, àbí ṣé ta lẹ́fẹ́ pè ní Muslim nínú àwọn tó kù? Àwọn tó kù ní ìsìn, ṣé gómìnà Ọ̀yọ́ State wọ́n sọ pé Muslim Christian lòun? Kò sọ bẹ́ẹ̀, Christian ni. Ó dẹ̀ gba hallelujah ìlẹ́jù.
Àti lẹ́nu Ogun State, Èkìtì, Ondo, Lagos, àwọn adọ́sùn. Gómìnà wa sọ pé Muslim lòun, ẹ̀rọ pé ẹ̀tọ́ nǹkan ọ̀pọ̀ yín lé lọ́jọ́ pé ààrẹ Muslim. Wọ́n sì dọ́gba àwọn Christian, wọ́n lè sọ pé Christian làwọn ẹ̀ sì bí ẹni bẹ́ẹ̀ gbọ́ ni because ẹ̀yin lẹ̀ gbádùn. Bẹ́ẹ̀ bá gbádùn, ìbò mùsùlùmí nìkan nìkan tó bá dábò dì Christian wọn dìbò, ó gbé ó sọ̀yàn ní gómìnà lọ́sùn State. Bẹ́ẹ̀ tí mo dìbò wọn sẹ́nu yín kò ní tóbi tẹ́ ti ṣe lára àdá káàkiri náà ni ẹnu yóò ti kò tẹ́tí ẹgbẹ́ gbọ́ọ̀bù gan di ọgbọ́n ìbò gan sẹ́ ẹgbọ́n ni àtọ́jú olórí yín wọ́n láwọn òṣòṣèlú. Kéèyàn sọ pé òṣèlú wọn ọ̀dà sí ogún òun, ogún bàbá àwọn òun ọ̀dà sí níta àjọ ni wọ́n ló ṣe àwọn àtàdé wà ṣe tẹ́wọ́n tí wọ́n ṣe tí ọ̀dẹ́ àmọ́ bú ọ lórí mẹ́mbà rí ẹ máa ṣe pé èpè yóò lè work pé òsì mẹ́ òní bó wọn ṣe kí ni ọ̀rọ̀ ẹbí àwọn ṣe pé báwọn tó wà ń bẹ̀ ni. So kọ́lọ̀ jẹ́ agbọ́n nílẹ̀ káàró òjèrè kí nǹkan ó yé wa sọ wà lọ́rọ̀ bíkà.
Allah.